Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀, kọ́lọ́n kó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ wa tá ń gbé yẹ̀wò lénìí, òun náà ni ọ̀rọ̀ nípa ìṣẹ̀mí tó wà lẹ́yìn ikú. Ǹjẹ́ tá a bá kú tán, ǹjẹ́ ṣẹ̀mí tún wà àbí kú lópin ẹ̀dá? Ṣé kú lópin ẹ̀dá ni? Àbí tá a bá kú tán, ìṣẹ̀mí mi tún wà? Oríṣiríṣi làwọn èèyàn nípa ọ̀rọ̀ ìṣẹ̀mí lẹ́yìn ikú. Ẹlòmíì gbàgbọ́ ìpè tá a bá kú tán, ikú kọ́ lópin ẹ̀dá, ayípò padà ni. Àwọn kò gbà, wọ́n gbà pé tó bá ti lè kú tán, ó bá fẹ́ soríire, ibi tí ìyá ti máa ń ṣe náà lélẹ́yìí. Àwọn kan gbà pé kò sóríire míì níbò míì lẹ́yìn tó bá ṣe bíbí. Tó bá fẹ́ gbádùn, èyí tó bá gbáǹbì yìí náà ni, kò sí gbádùn míì níbò míì. Àwọn kan gbà bẹ́ẹ̀. Irú ẹ̀ làwọn òyìnbó ọ̀pọ̀lọpọ̀ wọn. Kò yẹ pọ́lọ́ ti ń ṣàánú àwọn míì nù wọ́n sìn. Wọ́n ti rí làákàyè nínú ẹ̀sìn Islam. Ọ̀pọ̀lọpọ̀ wọn gba Islam. Àwọn kan sì ní àwọn kan gba yìí lọ ni àwọn ò mọ̀ bóyá ìsẹ̀mí wà lẹ́yìn ikú o àbí kò sí, àwọn ò mọ̀. Gbogbo ẹ̀sìn Islam ojú oyè wa pé ikú kọ́ lópin ẹ̀dá, bó o bá kú oyípo padà ni. Islam sì jẹ́ oyé wa pé ká gbà yí pé ìṣẹ̀mí mi wà lẹ́yìn ikú, ká sì gbà pé ọjọ́ kan ń bẹ tọ́lọ́run ó gbé gbogbo ẹ̀dá dìde. Ká gbà gbọ́ nínú àwọn ìpìlẹ̀ ìgbàgbọ́ ẹ̀sìn wa ni. Gbogbo ẹni tí ò bá gbà yí pé ìṣẹ̀mí wà lẹ́yìn ikú, gbogbo ẹni tí ò bá gbà yí pé Ọlọ́run ó gbé wa dìde lọ́jọ́ gbéǹde alikiyama, gbogbo ẹni tí ò bá gbà yí pé iná wà táwọn kan wọ̀, kọ́lọ́mọ ṣe wá lọ́mọ aná, àlìjẹ́nà sì wà táwọn kan wọ̀, kọ́lọ́mọ ṣe wá lọ́mọ àlìjẹ́nà. Gbogbo ẹni tí ò bá nígbàgbọ́ sírú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ikú yìí, kò yí ṣe mùsùlùmí o. Ọlọ́ni alif lam mim dhalikal kitab, tírà ọwọ́ yín ní ẹ̀yin mùsùlùmí, la rayba fi, kò sí iyèméjì ń bẹ o. Ẹ má sí iyèméjì nípa tí ń bẹ nù tíra nípa Al-Qur'ani Karim yìí o. Hudan lil muttaqin, ìtọ́sọ́nà ní fáwọn tó bá páyà Ọlọ́run. Àwọn àwọn náà páyà Ọlọ́run, alladhina yuqimuna as-salah, náà làwọn tán kírun, alladhina yu'minuna bil ghaib, àwọn tí wọ́n gbà tí wọn ò rí gbọ́, wọn ò rọ́lọ́ wọn sì gbà gbọ́. Àrà nàbí Muhammad sallallahu alaihi wasallam, àrà àwọn ànábì Ọlọ́run àgbà wọn gbọ́. Ìgbà tí Jibrilu mú Al-Qur'an Karim wá, àsìnbẹ̀ àsìgbà gbọ́. Àrà àwọn màláíkà àsìgbà gbọ́. Ọjọ́ gbẹ̀ndé alikiyama àgbà gbọ́. Alladhina yu'minuna bil ghaib, ibi tí Islam wa ti bẹ̀rẹ̀ nìyẹn, kó o gbà tó rí gbọ́. Wa yuqimuna as-salah, wọn wá ń kírun. Ìgbàgbọ́ pẹ̀lú tó rí ni ó ṣáájú pé òun kírun. Wa mimma razaqnahum yunfiqun, inú ta fún wọn, wọn tó ná ń bẹ̀, wọ́n yọ zaka. Walladhina yu'minuna bima unzila ilayk, àwọn tí wọ́n gba ń tà sọ̀kalẹ̀ gbọ́, wọ́n gba Al-Qur'an Karim gbọ́. Wa ma unzila min qablik, èyí tá a sọ̀kalẹ̀ síwájú Qur'an náà, wọ́n gba gbogbo ẹ̀ gbọ́. Wa bil akhirati hum yuqinun. Nípa ọ̀run, àwọn wá ní ìgbàgbọ́ tí ò sí iyèméjì níbẹ̀. Ìgbàgbọ́ tó dájú òun ni wọ́n ní nípa ọ̀run. Ọlọ́run náà àwọn tó bá rí báyìí, ulaika ala hudan min rabbihim, àwọn tí wọ́n wà lórí ọ̀nà àmà nìyẹn o. Wa ulaika humul muflihun, àwọn tí wọ́n ó ṣoríire nìyẹn o. Gbogbo ìta àkàkalẹ̀ ń bí gbogbo ẹni tí ò bá ti sí kankan nú ẹ̀ lára rẹ̀, o ò lè ṣoríire o, o ò sì mànà. Quran ló sọ bẹ́ẹ̀ o. Gbogbo ẹni tí ò bá gbà ọ̀run gbọ́, tí ó gbà pé ìṣẹ̀mí ń bẹ lẹ́yìn ikú, kò gbà pé àlìkìyámà ń bẹ, ẹni yẹn kìí ṣe mùsùlùmí o. Tó o bá kírun, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ o. Tó o bá lọ sí hajj, ọlọ́lẹ̀ màlúù ni o. O bá gbàwẹ̀, òun fẹ́ bí para rẹ ni o. Ikú ìṣẹ̀mí wà lẹ́yìn ikú o, ikú kò pin ẹ̀dá o. Dandan ní ká gbélé yìí gbọ́. Oríṣiríṣi ọ̀nà tọ́lọ́run ti fi hàn wá ní Al-Qur'an Karim pé ìṣẹ̀mí wà lẹ́yìn ikú. Ìṣẹ̀mí wà lẹ́yìn ikú. Ọlọ́run ní ẹ̀yin náà wò ni, ẹ wòra yín wò nígbà tẹ́ ẹ wà nínú oyún ìyá yín, ẹ wo tó pilẹ̀ yín. Ìwọ tó bá jẹ́ ọmọ 30 ọdún lẹ́nì, fọdún kan kún 30 ọdún ó lé lẹ́yọ̀ kan. Ìgbà náà níbo ló wà? Àwọn òbí tán bí ẹ gan wọn ò mọ̀ pé nǹkan bí títí ó wà sí ayé. Àwọn kan sáà ń ṣe eré pa títí wọn ni.
Ló di tiẹ̀. Iná fi bí ẹ, ó jẹ́ nǹkan kan tẹ́lẹ̀. Ọlọ́run ní ọmọ yẹn ó sì máa sọ pé àìdá máa mẹ́tù làṣàfà ó kọ́rọ́jò àyà. Nígbà mo ti kú tán tí mo ti dégun tó ti kẹ́ fún ìgbà náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá tún fẹ̀mí sí mi láàpadà, màá tún wá tún jíǹde. Ọlọ́run ní àwàlá yadhkuru lil insan, sọmọ èèyàn ti gbàgbé ni. Anna khalaqnahu min qabl, ipa wà ládàá tẹ́lẹ̀, walam yaku shay'a, nígbà tí ò jẹ́ nǹkankan tó o ti gbàgbé ni. Ọlọ́ni fa wa rabbika lanahshurannahum, wàláhì mo fira mi búra, tí ẹ bá kú tán ẹ tún sẹ̀mí mi. Yín kó gbogbo yín jọ. Ọlọ́ni mo tún búra lórí ẹ̀, tẹ́ ẹ bá kú tán ìṣẹ̀mí mi wà. Ọlọ́ni mo búra lórí ẹ̀, gbogbo yín ni màá kó jọ, màá sì dájọ́ fún yín. Ẹni tí ó wọ̀ ní ó wọ̀ ní, ẹni tí ó wà lè jẹ́ náà ó wà lè jẹ́ náà. Ìṣẹ̀mí tá a wà yìí, ìpele ẹlẹ́ẹ̀kejì la wà nínú ìpele tá a rìn nínú ìrìn wa, ìrìn àjò wa, ìrìn àjò lọ wa. Àìdé bí a ń lọ, èrí ìrìn àjò ló wà. Iná ló fi jẹ́ wípé ilé tó kọ́, bó bá lè ṣe hẹ̀rìmọ̀ tó, ó gbé bẹ́ẹ̀, ó lè gbé e tán, ó filẹ̀ fáwọn tí ó jogún ẹ̀ nì. Torí pé kí ni òyìn débi tó ń lọ, ìwọ kó o ní o kọ́ fáwọn tí ó jogún rẹ̀ nì. Mọ́tò tọ́lọ̀ wọn fẹ́ ṣàánú ẹ ló lóko ọ̀rọ̀ mi. Ó sì lè kú kó fi mọ́tò yẹn lẹ̀. Torí kókò kan fi ṣèrìn àjò náà ni. Owó tó ní nígbà tó ń bọ̀, èló ló mú wá? Èló ló ní? Èló ló ní nígbà tó wáyé? Ṣé mílíọ̀nìyà ni ẹni at birth àbí bílíọ̀nìyà? Ebi ń gbé òde ayé tán ló kó gbogbo ẹjọ́. Àtọmọ tó bí, àtaya tó ní, àtilé tó kọ́, àtọwó tó ní. Ebi gbà tó dáyé náà ni. Tó bá tún fẹ́ kúrò láyé ńkọ́, wàá filẹ̀. Torí kìí ṣe tiẹ̀. Fàsílítì ayé ni. Ọlọ́run ò dá wa nítorí káwá kówó jọ. Kó o kàn gbádùn, kó o rí ẹ̀sìn ni, fowó sin náà ni. Ọlọ́run ò kọ́ wa nítorí dá wa nítorí káwá kọ́lé. Kọ́lé kó o lè ráyè tó fi gbé láti fi sin lọ́hùn ni. Ọlọ́run ò kọ́ wa kàn wá kàn bímọ jọ. Bímọ kó o fi fà àwọn ọmọ rẹ sin lọ́hùn ni, ká tó máa sin lọ́hùn lọ lẹ́yìn rẹ. Facility ni, kìí ṣe goal, means ayé ni, kìí ṣe góòlù ayé. Ibi àwádé yìí, ẹ̀mí wa, ìṣẹ̀mí tá a lò yìí, ó gùn ju ibi tá a ti ń bọ̀ lọ nígbà tá a wà nínú oyún. Tá a bá tún wá kú tán, barsakh tá a lọ, tẹ́mi wa ó lọ, tí wọ́n ó bo ara wa láti sílẹ̀ lẹ̀, barsakh, èyí tá a lò ń bẹ̀, ó ju èyí tá a tún lò láyé yìí lọ. Ẹ wá rí i tó wá kẹ́yìn pátápátá, òní kìyàmá, tí gbogbo apáta, gbogbo ẹ̀dá tó ti lọ lájọ tọ́lọ́run ti dá ayé, àti tí ó dá kẹ́yìn, tí ó gbé gbogbo ẹ̀ jáde, tí ó gbé gbogbo ẹ̀ dìde padà, òní kìyàmá, òní ó gùn jù, òní eternity. Ibi tá a wà yìí, àwa choose ni. Bóòlù sọ fẹ́ kó dáa fún Ọlọ́run, àbọ̀ fẹ́ kí títí ẹ burú lọ́run. Ibi tó ti ṣiṣẹ́ lélẹ̀. Ẹni tó bá ṣe rí bú lọ́run, kò lè rí bú o. Ìwà lówó láyé, ìwà rí kinní kan, ìwà sọ gbélé yìí. Tó o bá ti rẹ́sìnsìn, tó o ní ìmánì, tó o ní wàárí, tó o jọmọlúàbí, tó o sí lọ́hùn, gbàgbé ẹ̀. Wàláhì ìjọ tó bá kú báyìí, ẹ̀rín ni wàá bá kú. Àwọn yẹlé máa sunkún lẹ́yìn rẹ̀. Ìwọ ó mọ̀ pé Ọlọ́run o, àwọn àkú oríire o. Èyí rẹ̀ títí ẹ bẹ̀rẹ̀ nìyẹn. Tó o bá ti lè mú ìmánì bọ́lọ́n, iṣẹ́ rí, ìjọsìn, tó o bá ti lè fi pàdé Ọlọ́run, wàláhì o ti dolóríire. Gbogbo tó bá wọlé ìṣẹ̀lẹ̀ láyé. Tó o bá wá ní ìmánì, tó o sin lọ́hùn, tó o ní ìwà rí, wàláhì gbogbo tó bá wọlé kójọ, kò sí táwọn kò sí orúkọ táwọn yẹn máa ń pè kápẹ́ ẹ̀, kó o jọba, kó o jẹ́jọ́yè, wàláhì eléré ibú ni ẹ. Jọ tó bá kú báyìí ló mọ̀ pé a kò sí ayé wa, ó wáyé tẹlómi ni ò wáyé títí ẹ, eré ibú ni wọ́n sì láyé. Kò sí bó ṣe kówó jọ tó, jọ tó bá kú ni ló mọ status yẹ. Jọ tó bá kú ló mọ̀ bóyá eléré ire ni ẹ àbí eléré ibú. Kọ́lọ̀ mọ́ sí wa lélẹ́rí ibú. Ẹni tí ó wá jó lórí rẹ lọ́rùn, ibi tá a ti jẹ lélẹ́yìí. Ẹni tó ti jẹ lérí ibú lọ́rùn, ibi tá a ti jẹ lélẹ́yìí. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní arákùnrin kan wà. Ó wá pa àwọn ọmọ rẹ̀ jọ ń gbòfẹ́ kú láyé. Wọ́n náà yọ ọmọ mi. Irú òbí wo ni mo jẹ́ sí? Wọn ní òbí dáadáa ni. Ó ní òun ò tóbi dáadáa. Wàláhì, ẹ̀ṣẹ̀ tó ń ṣe Ọlọ́run, ẹ̀rù ń ba òun. Tọ́lọ́run bá lè gbá òun mú, ìyà tí òfin jẹ dákàdé ní òfin jẹ òun. Nítorí náà, òun àti yàn afẹjọ ní májẹ̀mú tó ń bá kú tán àsọ́lẹ̀ òun lélẹ́yìí. Ẹ ti gbúdọ̀ búra lórí ẹ̀pìn tẹ́ ṣe náà nìyẹn.
Ẹ fọwọ́ bọ̀wé fún un. Kí ni nǹkan náà? Tó ń bá ti kú, ẹ wá sun òun, ẹ sun òun kóun di èédú, ẹ wá gún òun yégé yégé, kẹ ẹ wá lọ sí etí odò ìjọ tàtẹ́gùn bá ń fẹ́, kẹ wá fẹ́hùn dànù, kí nǹkan kan má kù lára òun mọ́, torí pé òun ò fẹ́ kí ọwọ́ Ọlọ́run kó bá òun. Nígbà ó sì kú tán, táwọn ọmọ rẹ̀ ṣe fún náà nìyẹn. Ọlọ́run wá ní rẹ̀ atẹ́gùn, gbogbo tí ń bẹ nínú rẹ̀ lára ọkùnrin yìí kó jọ, ìwọ ọlẹ̀ kó tiẹ̀ jọ, ìwọ odò kó ti tiẹ̀ jọ. Sẹ́yìn kó gbogbo nǹkan wájú Ọlọ́run kún fáyà kún náà sì ni. Ọlọ́run ní kún ọ̀yà di arákùnrin yìí padà. Ó ti di arákùnrin náà nìyẹn. Kí wọ́n gbà wọn gbé Ọlọ́run ní ọmọ àdàmà tàǹdà ẹ̀ ó wà sá mọ́ mi lọ́wọ́, níbo ló fẹ́ ságbà? Ìbò lórí ilẹ̀ mi, ìbò ló lábẹ́ sánmà mi, ìbò ló fẹ́ ságbà? Kí ló mú ẹ ṣe lẹ́yìn òye Ọlọ́run? Mo bẹ̀rù ẹ náà ni, ẹ̀rù ẹ ń bà mí ni. Mo mọ̀ pé mo ṣe ìmọ̀ kó lè foríjì mi Ọlọ́run, ẹ̀rù bà mí, ìfẹ́ pàdé rẹ pẹ̀lú ẹ̀ṣẹ̀ yìí náà ni. Sọ wá bẹ̀rù mi débẹ̀ ló fi sọ tó ṣe, ó dà, mo foríjì ẹ̀. Àbí kò tán, mo foríjì ẹ̀. Ẹ jẹ́ àtọ̀rọ̀ àforíjì ni o. Wàláhì kò sí ẹ̀ṣẹ̀ tá a ṣe Ọlọ́run, kò sí ẹ̀ṣẹ̀ tó ṣe Ọlọ́run, kò sí bó ṣe tó tó bá tọrọ àforíjì dáadáa, tó ronú pìwàdà, tó yí ìwà rẹ̀ padà, tó padà síbi ẹ̀ṣẹ̀ náà mọ́, Ọlọ́run á ṣàforíjì fún ẹ. Ọlọ́run kò ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ má jẹ́ kí iṣẹ́ ikú, ẹ má jẹ́ ó káṣẹ́ burúkú mọ́ wa lọ́wọ́ o. Àwọn àgbà tí ó dé o, àwọn àgbà tí ó dé o, ọjọ́ wo ni, ààyè wo ni, bóò ló ṣe kú? Oríṣiríṣi kú ni wọn náà ti gbọ́ sọ́dọ̀. Gbogbo oríṣiríṣi kú tó mọ yẹn, ìwọ náà lè kúrú kú. Ẹlòmíì kú kú accident, ẹlòmíì kú sódò, ẹlòmíì ó sùn náà ni kò jí mọ́, ẹlòmíì wọ́n yìnbọn pa ni, ẹlòmíì wọ́n sá ní nǹkan ni, ẹlòmíì sọ́dọ̀. Gbogbo oríṣiríṣi kú tó mọ yẹn, tẹ́nìkan ti kúrú ẹ̀ rí, ìwọ náà lè kúrú ẹ̀. Kò wá sí ní tó kọ́ Ọlọ́run pẹ̀lú bó ṣe kú. Ní tó ṣe pàtàkì ni pé kí ni ó ṣẹlẹ̀ sí ẹ nígbà tó bá kú tán, ó ní pàtàkì. Ẹ jẹ́ àti ṣe eré o, kọ́lọ̀ kó fún wa ní iṣẹ́ rẹ̀ ṣe. A máa bá ọ̀rọ̀ yìí lọ.